Ibo sí o, gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá pátápátá tó gbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022, ẹ súnmọ́ bí ẹ wá nǹkan fìdílé kájọ fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ já bẹ̀rẹ̀ sí pariwo jákèjádò gbogbo àgbáńlá ayé, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé aṣíwájú kan ṣoṣo la ní lórílẹ̀‐èdè Yorùbá tí í ṣe Chief Mrs Modúpẹ́ Ọlá Onítìrí, aya Abíọ́lá tó dolóògbé lọ́jọ́sí. Àwọn ni wọ́n ní template Yorùbá lọ́wọ́. Àwọn nìkan ṣoṣo la mọ̀ gẹ́gẹ́ bí aṣíwájú Yorùbá, nítorí ní November 20 ọdún ìyá 2022 la declare Yorùbá Nation káàkiri gbogbo àgbáńlá ayé po, tí gbogbo àjọ àgbáyé sì mọ̀. Wùrùnwùrùn ń bọ̀, ó ń rúgbó bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n ti jábọ́, wọ́n ti lulẹ̀, ajá wọn ti forí kómi, wọ́n wá ń wálé olówó wọn tí wọ́n á padà sí. Ẹ bá ń bi wọ́n ṣe lé olówó tí wọ́n ti bàjẹ́ lọ́jọ́ tó ti pẹ́, ṣóun ni wọ́n fẹ́ lọ ni. Gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ á dúró ṣinṣin lórí ẹsẹ̀ wa. Ẹ má jẹ́ kí wọ́n hijack òmìnira Yorùbá 2022. Ẹ ti mọ̀ pé bí jàǹdùkú ni wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Wọ́n ti dìbò lórílẹ̀-èdè wọn, wọ́n ti gbẹ́ni tí wọ́n fẹ́ gbé wọlé wọlé. Àwa òkùnkùn bá wọn dìbò lórílẹ̀-èdè wọn. Yorùbá Nation dá dúró bẹ́ẹ̀, lórílẹ̀-èdè tiwọn náà dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. 5 million petition tiwa ló sọ̀rọ̀ fún wa, ló sọ wá dòmìnira. Gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ ká tẹ́tí gbọ́ o. Template orílẹ̀-èdè Yorùbá ò sí lọ́wọ́ ẹlòmíì. Bẹ́ẹ̀ nìkan bá jáde wípé àwọn làwọn kọ́kọ́ declare, irọ́ ńlá po ni. Àwa mẹni tó declare Yorùbá Nation mú àní, gbogbo ayé ló mọ̀ bẹ́ẹ̀. Ẹ má ṣe jẹ́ ká tẹ́tí sí wọn rárá rárá o. Ẹ má jẹ́ kí wọ́n ṣì wá lọ́kàn rárá rárá. Gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ìṣọ̀kan tá a fi ń bọ̀ ara òun ni ẹ jẹ́ á fi tẹ̀síwájú. Yorùbá Nation ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Adélé máa wọlé. Kò sóhun tí wọ́n máa ṣe sí i, nítorí pé mua nìkan ṣoṣo lábíamọ tó dúró gbọ̀ngbọ̀n wípé ìran Yorùbá ò ní kú sóko ẹrú. Òun gangan ló fẹ́ kó wa délẹ̀ ìlérí, délẹ̀ Kénáánì. Deborah tiwa lásìkò yìí nìyẹn, Joshua tiwa lásìkò yìí nìyẹn. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ gbárùkù ti màmá wa mua. Akọni obìnrin ni tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Àwọn ọkùnrin tá a gbójúlé lọ́jọ́ wọn àná, igbó ni wọ́n mórí wálé, wọ́n ní ká wá lọ dìbò fọlọ́ṣèlú ni. A dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba, èyí tí ò jẹ́ kí ìran Yorùbá ó kú sóko ẹrú, èyí tó gbà wá lọ́wọ́ kìnìún àná. Wọ́n ní kí wọ́n jáde, kí wọ́n wá ṣàlàyé owó tí wọ́n kó jẹ, wọn ò rí nǹkan kan sọ. Wọ́n wá ń sọ wípé nìkan ló kọ́kọ́ declare Yorùbá Nation. Ẹ bá mi sọ fún wọn kí wọ́n tutọ́ ẹ̀ dànù. Mua nìkan la mọ̀ gẹ́gẹ́ bí olórí wa lórílẹ̀‐èdè Yorùbá. Òun la síwájú rere tó ń darí wa lọ síbi tó tọ́ àti ibi tó yẹ. Bẹ́ẹ̀ nìkan bá tún gbéra wọn dìde, irọ́ pátápátá ńlá ni. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó máa yé gbogbo àjọ àgbáyé, àwa ò lójú méjì o. Ọlọ́run kì í gbé template orílẹ̀-èdè léèyàn méjì lọ́wọ́. Mua nìkan ṣoṣo ló fi ti Yorùbá Nation lé lọ́wọ́. Kó máa yé gbogbo àjọ àgbáyé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lórí òmìnira Yorùbá, ẹ máa fọn rere ẹ̀ kó máa lọ káàkiri. Adelé wa máa wọlé, kò sí ní tí wọ́n máa ṣe sí. Ẹni tí wọ́n fìbò wọn gbé wọlé, bólulẹ̀ bí òlulẹ̀ yẹn ò kàn wá. Àwa ti kúrò lórílẹ̀‐èdè wọn látànà, a ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè. Yorùbá Nation orílẹ̀‐èdè mi, Yorùbá Nation orílẹ̀‐èdè mi, ìlú mi ni. Mo dúpẹ́ wípé mo jọmọ Yorùbá. Ẹ bá mi kí màmá wa mua, ẹ ṣe tírí gbòòsà fún màmá, nítorí pé obìnrin tó ń ṣiṣẹ́ ọkùnrin ni, tí wọ́n gan tún jọkùnrin lọ. Akọni ni wọ́n o. Ẹ bá mi ṣe sàdánkátà. Gbogbo ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí mo ti ṣe wí, ẹ jẹ́ á dúró lórí ọ̀rọ̀ wa. Yorùbá Nation ti dúró o, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀.